Lẹ́yìn ọdún 11 tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé wáyé nílé ẹ̀kọ́ Chibok, ìyẹn ní alẹ́ òru mọ́jú ọjọ́ 14 oṣù kẹrin sí ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2014, ìṣẹ̀lẹ̀ alágbára míì tún wáyé nílé ẹ̀kọ́ àwọn obìnrin tó wà ní ìpínlẹ̀ Kebbi. Àwọn agbébọn mà ló tún kọlu ilé ẹ̀kọ́ àwọn obìnrin ní apá àríwá ìpínlẹ̀ Kebbi tí wọ́n sì tún ṣekú pa òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ méjì. Lọ́wọ́ tá a fi ń kóròyìn yìí jọ, a kò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ ní pàtó iye àwọn akẹ́kọ̀ọ́bìnrin táwọn agbébọn gbé lọ. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ìròyìn kan ń gbé pé 25 ni, ṣùgbọ́n àwọn aṣojúkọ̀ròyìn sọ wípé àwọn agbébọn ya wọ ilé ẹ̀kọ́ Government Girls Comprehensive Secondary School nílùú Maga níjọba ìbílẹ̀ Danko Wasagu ní Ọjọ́rú ní òru ọ̀gànjọ́. Ó ṣojúmikòró ní ọ̀pọ̀ àwọn agbébọn ọ̀hún ló ya wọ ilé ẹ̀kọ́ tí wọ́n sì ń yìnbọn ní kíkankíkan. Lásìkò ìkọlù yìí, òṣìṣẹ́ kan nílé ẹ̀kọ́ ni wọ́n yìnbọn lù lásìkò tó ń gbìyànjú láti dáàbò bo àwọn akẹ́kọ̀ọ́. Ọdẹ kan tó ṣọ́ ilé ẹ̀kọ́ náà fara gbá ọta ìbọn lásìkò ìkọlù náà. Olùgbé agbègbè kan sọ fún àwọn oníròyìn pé àwọn akẹ́kọ̀ọ́bìnrin ni àwọn agbébọn yìí kó wọ inú igbó lọ. Iye àwọn akẹ́kọ̀ọ́ táwọn agbébọn yìí jí gbé ni a kò tíì lè fìdí ẹ̀ múlẹ̀ o, tí àwọn òbí àwọn akẹ́kọ̀ọ́ sì ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àkójọpọ̀ orúkọ àwọn akẹ́kọ̀ọ́ náà. Alága ìjọba ìbílẹ̀ Danko Wasagu, Hussaini Bena, sọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò ti gbéra tẹ̀lé àwọn agbébọn tí wọ́n mórí lé igbó kan tó wà ní agbègbè kan tó wà láàárín ìpínlẹ̀ Kebbi àti ìpínlẹ̀ Zamfara. Àwọn ìdílé nílùú Maga ti rọ ìjọba láti ṣàwárí àwọn ọmọ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi ti kéde pé àwọn ti dá ọlọ́pàá sílùú pẹ̀lú àwọn sójà àti fìjìláńtẹ́ láti bẹ̀rẹ̀ sí ní máa wá àwọn ọmọ ọ̀dọ́bìnrin akẹ́kọ̀ọ́ táwọn agbébọn jí gbé nílé ẹ̀kọ́ gíga Government Girls Comprehensive Secondary School nílùú Maga níjọba ìbílẹ̀ Danko Wasagu. Nafiu Abubakar Kọ̀tàṣì, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi, sọ pé aago 4 àárọ̀ ọjọ́ Ajé làwọn agbébọn náà ya wọ ilé ẹ̀kọ́ náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣínà bolẹ̀. Àwọn ọlọ́pàá tó wà ní àyíká ilé ẹ̀kọ́ náà gbé ìjà kojú àwọn agbébọn, ṣùgbọ́n ọ̀pọ̀ wọn fò fèrèsé tí wọ́n sì mú àwọn ọ̀dọ́mọbìnrin náà dání lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀. Gẹ́gẹ́ bí ọlọ́pàá kan ṣe sọ, Hassan Makuku pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò ìkọlù náà, tí ọkùnrin míì, Ali Shehu, sì farapa níbi orí rẹ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà níléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ti dá ọlọ́pàá síta láti darapọ̀ mọ́ àwọn ológun àti fìjìláńtẹ́ láti lè ṣàwárí àwọn akẹ́kọ̀ọ́ náà. Kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kebbi, Bello Sani, wàá fi dá àwọn aráàlú lójú pé iléeṣẹ́ ọlọ́pàá yóò rí i dájú pé ó túbọ̀ ń tẹ̀síwájú nínú dídáàbòbò ẹ̀mí àti dúkìá ará ìlú. Èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tírúfẹ́ ìṣẹ̀lẹ̀ báyìí máa wáyé ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà táwọn agbébọn yóò jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Lọ́dún 2020, ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ti wáyé táwọn agbébọn jí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé tí wọ́n sì ń béèrè ọ̀pọ̀ owó lẹ́yìn tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ gbé. Pẹ̀lú bí ọ̀pọ̀ àwọn ológun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣe wà ní agbègbè náà, àwọn agbébọn ṣì ń kọlu àwọn agbègbè ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ Chibok ti ṣẹlẹ̀, kò fẹ́ẹ̀ sí ìpínlẹ̀ kankan táwọn Fúlàní ajínigbé wọ̀nyí kò tí ń ṣọṣẹ́. Ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti kúrò ní mẹ́hẹ, ó ti padà di ohun tó polúkúmuṣu. Bí ajínigbé bí wọ́n ṣe ń ṣọṣẹ́ tí wọ́n sì ń dẹ́mìí àwọn èèyàn légbodò, síbẹ̀ kò sí àtúnṣe. Bí wọ́n ṣe ń paráàlú ni wọ́n ń pa àwọn ọmọ ológun fúnra lára wọn. Ní àná tí í ṣe ọjọ́ 17 oṣù kọkànlá ní ìròyìn jáde pé ọ̀kan lára ẹni tó jẹ́ ọ̀gágun àwọn ọmọ ológun tó kó àwọn ikọ̀ kan sòdí láti lọ́ọ́ kojú àwọn adẹ́yẹmọ́ni ní àwọn tí wọ́n jẹ́ ẹṣin-ò-kọkú ikọ̀ aṣekúpani ISWAP mà ti gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ọ̀gágun ọ̀hún ní kò tètè ráǹfààní láti bọ́ darí padà wálé, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ètò ti wà lójúnà láti dóòlà ẹ̀, àmọ́ gbogbo ìbánisọ̀rọ̀ tó ń bá àwọn ọmọ ológun sọ̀rọ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀ lórí bí wọn yóò ṣe rìn láti wáá dóòlà ẹ̀ ló bọ́ sọ́wọ́ àwọn aṣekúpani ẹ̀dá náà, tí wọ́n sì ṣàwárí rẹ̀ níbi tó wà tí wọ́n gbé e kó tóó di pé wọ́n fọ̀rọ̀ lédè wípé àwọn ti gbẹ̀mí lẹ́nu ọ̀gágun ọ̀hún. Ọ̀pọ̀ àkọsílẹ̀ ìṣẹ̀lẹ̀ ìṣekúpani ọ̀hún náà ló wáyé lórílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àwọn ìpínlẹ̀.
Bó tilẹ̀ jẹ́ wípé láìpẹ́ yìí ní ilẹ̀ Amẹ́ríkà náà fohùn lédè wípé àwọn kó àwọn ọmọ ológun sòdí bọ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà láti wá dẹ́kun àwọn ìpànìyàn àti ìkọlù tó ń wáyé, ṣùgbọ́n tí ọ̀pọ̀ wà nínú ìjayà, ìpayínkeke àti ìbẹ̀rù wípé ohun tó ṣeéṣe kó tẹ̀yìn ìgbésẹ̀ náà yọ lẹ́nikẹ́ni ò tíì lè sọ, àmọ́ ó ṣeéṣe kó má so èso rere. Kó tóó di wípé àwọn aṣojú láti ilẹ̀ Nàìjíríà kọjá lọ sílẹ̀ Amẹ́ríkà láti lọ́ọ́ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè náà wípé àwọn yóò wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ àìsí ètò ààbò. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ wípé ó ṣe pàtàkì kí wọ́n ké sí àwọn ọmọ ológun ilẹ̀ òkèèrè láti wá ràn wọ́n lọ́wọ́ láti lè borí àwọn ikọ̀ alákatakítí tó ń dẹ̀mí àwọn èèyàn légbodò lọ́pọ̀ ìgbà yìí. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé àwọn ò faramọ́ irú ìgbésẹ̀ yìí o, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ àwọn ọmọ ológun ọ̀hún ló dá lórí wípé ẹ̀sùn pé wọ́n ń pa àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì ń pa wọ́n nípakúpa, pàápàá lápá àríwá orílẹ̀‐èdè yìí. Àmọ́ táwọn ọ̀pọ̀ ń sọ wípé kì í ṣe àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa o, bí wọ́n ṣe ń pa ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni wọ́n ń pa àwọn ẹlẹ́sìn Mùsùlùmí, bí wọ́n ṣe ń pa kúkúrú ni wọ́n ń pa gígùn, kì í ṣe àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa, gẹ́gẹ́ bí ohun tí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Nàìjíríà ni wọ́n ti ń sọ pé ó di dandan kó ké sí àwọn tí wọ́n jẹ́ elétò ààbò nílẹ̀ òkèèrè o, nítorí pé bí apá ò bá ṣe é ṣán, a máa ń ká a lórí ni. Ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Nàìjíríà ti kúrò lóhun tá à ń gbé kọ́rùn lóko tàbí ohun tá à ń sùn forí lóṣùká tàbí ohun tá à ń wò wípé ká ró àwọn èèyàn wa nílẹ̀ yìí lágbára. Ó nílò láti ní ìkínlẹ́yìn àti àtìlẹ́yìn àwọn tí wọ́n lágbára nínú ikọ̀ àti iṣẹ́ gbígbógun ti àwọn tí wọ́n jẹ́ alákatakítí láti lè fòpin sí àìsí ètò ààbò tó ń fi wá lápè lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ táwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ tó ṣẹlẹ̀ yìí tí wọ́n kó gbogbo àwọn ọmọ obìnrin tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ náà jẹ́ ohun tó kọni lóminú àtomi òde. Àwọn ọ̀pọ̀lọpọ̀ òbí àwọn ọmọ yìí ni wọ́n ti ń sunkún pé kọ́rọ̀ má lọ dàbí ti àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Chibok èyí tí wọ́n kó ní ọdún 11 sẹ́yìn, tó jẹ́ àbálọ àbábọ̀ ẹ̀ gbogbo ẹ̀ náà ó forí ṣánpọ́n bíi ọkọ̀ tó dànù ni. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé kí ìjọba tètè gbé ìgbésẹ̀ o, táwọn iléeṣẹ́ ọlọ́pàá náà sì ń sọ wípé àwọn ti kó àwọn ọmọ ogun jáde láti tọpasẹ̀ àwọn atiláwí àwọn ẹni ibi yìí lọ kí wọ́n lè dóòlà àwọn ọmọbìnrin tí wọ́n jí gbé náà padà láyọ̀ àtàlàáfíà. Àmọ́ bí gbogbo ìròyìn ọ̀hún bá ṣe ń lọ láò máa fi tiyín tó níkànnì Yorùbá Gidi. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá Dúpẹ́ oore rẹ̀.
Ọpẹ́, ọpẹ́ là mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tà wá lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórin kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá.